Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó wá kí gbogbo ẹ̀yin ará ilé pé ẹ káàbọ̀ láti òdì kejì lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ara Yín Ni Wá, ẹ̀yin náà mọ̀ pé abala méjì òun ni ètò yìí tó pín sí ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ bọ́lọ́run ti ń ràn wá lọ́wọ́. Tó ẹ lórí ètò lónìí, àwọn àlejò pàtàkì méjì òun ni a ní tí a sì ń gbà nínú yàrá agbára yìí ní ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Wọ́n jẹ́ àṣàyàn, wọ́n sì jẹ́ ọ̀kan pàtàkì lára àwa àkàndá. Àwọn méjèèjì tọkọtaya ni wọ́n. Ṣe tọkọtaya bẹ́ẹ̀ ti rí o àbí bẹ́ẹ̀ ti rò sí o. A kàn pè wọ́n ní tọkọtaya nítorí pé ẹ mọ̀ pé ọkùnrin àtobìnrin lọ́lọ́run tó dá sílé ayé tá a wà yìí. Ìdí nìyí tá a fi sọ pé tọkọtaya ni wọ́n, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni tó wá láti igun kan láàárín àwa àkàndá. Igun kan ni wọ́n ti wá, náà méjèèjì ti wá láti pè wọ́n ní tọkọtaya. Wọ́n sì jẹ́ aláwọ̀ kan náà. Ṣùgbọ́n ńgbà tí a bá wọnú kúkúdùn ètò, ẹ ò rí bí wọ́n ti rí, wọ́n ò fẹnu wọn sọ bí wọ́n ti jẹ́. Ẹ̀yin ará ilé, ẹ sì ṣe kíni, ẹ sì gbọ́ ohun tí a fẹ́ ṣe bá a ti ń tẹ̀síwọ́n wájú. Tọ́ ìyá wa, ká máa kí n pápápá, ẹ kú àbọ̀ sí inú yàrá agbára yìí, ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Níbẹ̀ ni a ti ń gbà yín lálejò. Ẹ wá sọ orúkọ yín fáwọn aráalé tí wọ́n fẹ́ gbórúkọ yín, tó sì fẹ́ mọ igun tí ẹ wà àti ipò tẹ́ ẹ dì mú láàárín àkàndá.
Ẹ kú dédé àsìkò yìí, olóòtú.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ni Ìyáàfin Bùsáyọ̀ Adémèkó. Mo jẹ́ woman leader láàárín àwọn aláwọ̀ funfun. Mo dẹ̀ tún jẹ́ woman leader gbogbo àwọn àkàndá ní gbogbo Ondo State.
Bùsáyọ̀ Adémèkó, ṣé Èkó lẹ ti wá ni? Orúkọ yẹn dàbẹ̀ ni pé ó nítumọ̀, ó nítumọ̀. Ẹ jẹ́ ká fi èyí lẹ̀ náà, ẹ jẹ́ ká fi èyí lẹ̀ náà, ká gbára kàṣídà, ká wọnú kòńkòndùn ètò lọ lónìí. Arábìnrin Bùsáyọ̀ aya Adémèkó, ẹni ìyáàfin ní ẹ ṣe ìyáàfin. Àwọn tí ń bẹ nínú àgbàlá kábíyèsí, àwọn náà ń pè ní ìyáàfin. Ká máa fi eléyìí, ká máa fi ṣe àtúnṣe láàárín gbogbo àwa ọmọ adarí hun, àwọn ọmọ Yorùbá, pápá àwọn obìnrin. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n á sọ pé àwọn ìyáàfin, àwọn tí ń bẹ nínú àgbàlá kábíyèsí, àwọn ní ìyáàfin, àwọn lólórí, pápá àwọn ayaba tó ti gbéṣẹ̀ tí ń bẹ láàfin, àwọn ní ìyáàfin. Obìnrin tó bá sì wà lọ́ọ̀dẹ̀ kábíyèsí, tó sì wà, tọkọ sì wà láyé, tí kábíyèsí sì wà láyé, òun ló lórí.
Olórí náà ń jẹ́.
Ṣùgbọ́n àwọn ìyá tó yẹ pé kábíyèsí ti papòdà, tá ń bẹ láàfin, àwọn ni ìyáàfin. Arábìnrin Bùsáyọ̀ Adémèkó, aya Adémèkó.
Aya
Olóòtú.
Bó ṣe ká gbé kalẹ̀ nítorí ọjọ́ mi. Ẹ ṣeun ìyá wa, ibẹ̀ ń kàlà ń lọ lónìí. Tó ẹ ti sọ igun tí ẹ wà àtàyè tẹ́ dìmú láàárín àkàndá. Ẹ jẹ́ ìyá gbogbogbò fún gbogbo àkàndá pátápátá, tí ń ṣe women leader fún gbogbo àkàndá pátápátá nípínlẹ̀ Ondo.
Nípínlẹ̀ Ondo.
Ẹ sì tún wá jẹ́ women leader láàárín àwọn abara funfun tá à ń pè ní àbínò. Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Àmàlẹ́ yín lórí ètò lónìí, a pè yín, ẹ wá, ṣùgbọ́n ó ní nǹkan kan tó gbé yín wá sórí ètò. Ẹ nà ń bẹ káwọn aráalé gbọ́ ní pápápá torí àròjọ mùsùlùkùn.
Ohun tó gbé mi wá sórí ètò lónìí náà ni nípa ọ̀sẹ̀ àwa aláwọ̀ funfun tí a fẹ́ ṣe ní on 13 of June, bí a ṣe máa ń ṣe ní gbogbo orílẹ̀-èdè.
Ọjọ́ 13 ní oṣù kẹfà kọ́nù.
Ọjọ́ 13 nínú oṣù kẹfà. Bá a sì ṣe máa ń ṣe ní gbogbo orílẹ̀-èdè àgbáyé nìyẹn. A ti ya ọjọ́ kan yìí sí ọ̀tọ̀ fún àwa tá a jẹ́ aláwọ̀ funfun ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àti káàkiri àgbáyé ní.
Ẹ ya ọjọ́ kan sọ́tọ̀ láti ṣe kíni?
Bẹ́ẹ̀ni.
Ṣé àjọyọ̀ lẹ́ ń ṣe ni? Ọjọ́ ìbí lẹ́ ń ṣe ni? Kí lẹ́ ń ṣe gangan? Ẹ jẹ́ káwọn aráalé mọ̀.
Láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀, àyájọ́ kan sí láti jẹ́ káwọn ènìyàn mọ̀ nípa àwa aláwọ̀ funfun ní aláwọ̀ funfun lórílẹ̀-èdè àgbáyé.
Ẹ̀yin tẹ́ jẹ́ tá à ń pè ní àfín, ẹ ká máa là á. Àwọn aláwọ̀ funfun kan, èèbó ni wọ́n, wọ́n wà lókè òkun. Aláwọ̀ funfun kan, àfín ni wọ́n, àbínò. Ẹ jẹ́ ká máa là á kó lè yí àwọn aráalé dáadáa. Mọ̀ pé àwọn tí ń wò nínú ilé, àwọn náà wọ́n ti mọ̀ pé aláwọ̀ funfun ti àárín àwa àkàndá.
Àwa àfín.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ nà ń bẹ dáadáa. Kí lẹ̀ ń ṣe lọ́jọ́ 13 oṣù kẹfà kẹfà ọdọọdún káàkiri àgbáyé láwùjọ àwọn àbínò?
Ohun tá a máa ń ṣe ní ọjọ́ 13 oṣù kẹfà ọdọọdún ni pé láti lè jẹ́ kí àwọn ènìyàn mọ̀ Bí àwa àfin ṣe jẹ́, ipa tí àwa àfin jẹ́, tí a ta kó ní àwùjọ.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìkíní. Tẹ́ ń kó. Èkejì.
Láti jẹ́ káwọn èèyàn tún mọ̀ bí àwa àfin ṣe jẹ́ àkàndá.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ pé bó ṣe jẹ́ pé ọ̀kan gbòógì lára àkàndá lẹ jẹ́.
Ọ̀kan gbòógì ni wá lára àkàndá ni wá. Nǹkan tí a mọ̀ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ nìyẹn ní ọjọ́ náà nìyẹn.
Èèyàn mọ̀ lọ́jọ́ náà nù. Ọjọ́ wo, ìgbà wo, ọdún wo lẹ ti ń bá ètò yìí bọ̀?
Ah, a ti ń bètò yìí bọ̀, ó ti pẹ́ o, ó ti pẹ́ o.
Tọdún mélòó?
Ah, tí mi ò bá ní, a ti fẹ́ tó ọdún 12 sẹ́yìn báyìí tí wọ́n ti gbé ètò yìí kalẹ̀.
Ilẹ̀ títa sí lóòótọ́, ilẹ̀ títa sí lóòótọ́.
Ilẹ̀ títa sí.
Àjọ wo ló gbé kalẹ̀? Nítorí onírúurú àwọn àjọ ló wà. Bóyá ẹ̀yin àfín àbínò lágbàáyé lẹ́kọ̀ọ́ rò pé ẹ jẹ́ ká mọ́jọ́ kan o.
Nìkan,
Bóyá àwọn àpapọ̀ ìgbìmọ̀ tá à ń pè ní United Nations, bóyá àwọn ló mọ́jọ́ kan o. Bóyá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló mọ́jọ́ kan o. Àwọn ló mọ́jọ́ kan yìí pé ká fi máa ṣàjọyọ̀, ká fi máa ṣe ìgbélárugẹ, kí àwọn àfín ká fi máa sọ ẹ̀dùn ọkàn wọn, ìyẹn tán fẹ́ kí ìjọba ṣe, káwùjọ ṣe fún wọn. Àwọn wo ló gbé kalẹ̀ gangan?
Ẹ ṣé olóòtú. Àwọn United Nations ló kọ́kọ́ gbé jáde.
Àjọ United Nations.
Àjọ United Nations ló kọ́kọ́ gbé jáde nígbà tí wọ́n rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ nípa àwa àfín ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ni wọ́n ṣípá tó gbé jáde wípé ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ nǹkan tá a jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ èèyàn kan gbòógì, ọ̀pọ̀lọpọ̀ wọ́n tẹ̀sí rò pé òrìṣà gan ni wá.
Tí ò mọ
So àwọn ló kọ́kọ́ gbé jáde tí àwa Nàìjíríà náà wá gbà wípé ìrànlọ́wọ́ leléyìí, àwọn èèyàn lè fi mọ̀ nípa wa, àwọn èèyàn fi lè mọ èèyàn tá a jẹ́, because ọ̀pọ̀lọpọ̀ àwọn àfín ni wọ́n ti dá ẹ̀mí wọn légbodò nípa àìmọ̀kànmọ̀kàn. Ìdí nìyí tí wọ́n fi gbé ètò yìí jáde.
Kalẹ̀ ká lè máa fi ṣègbé lárugẹ àti pé ká lè máa fi ṣe ẹ̀ẹ́n tá à ń pè ní awareness, ìyẹn ní ìtanijí fún gbogbogbò, ká lè mọ̀ pé àwọn àfín lóòótọ́ la sọ pé ẹni òòṣà ni wọ́n, ṣùgbọ́n kì í ṣe pé ẹni òòṣà ká máa pa
Ìtanijí.
Ká máa bọ wọ́n.
wọ́n, ká máa dẹ́mi wọn légbodò, àbí ká máa dẹ́yẹ sí wọn. Náà fi gbé ètò náà kalẹ̀ pé àfín o, èèyàn gbòógì ni wọ́n jẹ́ láwùjọ, ẹni tó yẹ ká fọwọ́ kó mára, ká fọwọ́ fà mára ni, ara kan náà ni gbogbo àjọ jẹ́, ẹ má jẹ́ ká ta wọ́n nù. Ìdí nìyẹn tí àjọ United Nations tó fi gbé ètò pàtàkì yìí kalẹ̀. Ẹ ǹjẹ́ tí ẹ lè sọ pàtó ní tí bá ti ń pè ètò náà, àyájọ́ nǹkan báyìí àbí nǹkan báyìí, bóyá ẹ lè bá wa sọ fáwọn ará ilé?
Ẹ ṣé olóòtú.
Kí wọ́n pọ̀jọ́ náà gangan. Gẹ́gẹ́ bí láàrin àwọn tó kù díẹ̀ káàtó, àwọn tó ní ìpèníjà ojú, wọ́n máa ń ṣe ayẹyẹ Kéńdé, àbí ṣé Kéńdé náà máa ń pè World Cane Day, àbí ká máa àwọn kan máa ń sọ pé Onírúurú àwọn tí tó kù díẹ̀ nípa ti etí, àwọn náà ó ní àyájọ́ tó máa ń fún tiwọn, World Hearing Impaired Day bí nǹkan kan.
Ọjọ́ ọ̀pá.
Bó náà ṣe ń pe tiyín, torí àwọn aráalé ni o, kì í ṣe torí àwa.
Nǹkan tí bí wọ́n ṣe ń pe tiwa ni làwọn pé I create an awareness day for person living with albinism.
Albinism, awareness day for person living with albinism.
Albinism.
Ìyẹn ni àyájọ́ Bẹ́ẹ̀ ni, àwọn wọ́n jẹ́
Ìtanijí fáwọn tí ó kù díẹ̀ káàtó ń pa aláwọ̀ funfun.
Bẹ́ẹ̀ ni.
Tó arábìnrin Bùsáyọ̀ Adémèkó, mo mọ̀ pé mo gbà á, Adémèkó, Adé tó mọ Èkó.
Ṣe olóòtú. Ẹ ṣé.
Bó ṣe yí àwa nù. Tó tábà ní ká máa sọ ní èjì ẹ̀ta torí àkókò wa, àkókò gbà wá púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ lè tiẹ̀ mẹ́nu bà àwọn ìpèníjà díẹ̀ tó ń dojúkọ àfín láwùjọ?
Ẹ ṣé olóòtú. Tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa ìpèníjà, a lè sọ tán.
Ẹ má ẹ tẹ̀lé sọ́tàn, ẹ bá wa mẹ́nu bà díẹ̀. Àti pàápàá tó ẹni méjì ni nígbà tí bàbá tẹjọ kọ́ wọ́n ní wàá tó ọ̀run náà wàá tún gun àtẹ ètò àwọn náà wàá tún mẹ́nu bà díẹ̀ ńbẹ̀.
Díẹ̀ bó tiẹ̀ jẹ́ mẹ́ta mẹ́rin.
Àwọn ìpèníjà tí à ń dojúkọ ó pọ̀ láwùjọ. Gẹ́gẹ́ bí ipa obìnrin lèmi òun lèmi á tiẹ̀ sọ nípa rẹ̀.
Sọ ó tiẹ̀ dáa.
Àwọn ẹ rí wípé àwọn ènìyàn wọ́n máa ń dẹ́yẹ sí àwọn àfín, wọn kì í fẹ́ fẹ́ wọn gẹ́gẹ́ bí ìyàwó sílé. Àwọn tán bá dẹ̀ wá, tán bá dẹ̀ ráàyè, bóyá opportunity tí wọ́n ráàyè bá wọn lájọṣepọ̀, wọn ò ní gbà wọ́n. Wọ́n á ní wọ́n á máa sá fún wọn, wọ́n á sọ wípé wọn ò fẹ́ káfíìrí wọn mọ́ra, wọn ò fẹ́ káfíìrí wọn lọ́dọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló ń fáwọn obìnrin wa lóyún, wọn ò ní gbọ́mọ lọ́wọ́ wọn.
Mò ń bọ̀, ṣé àwọn ọkùnrin àfín ní ń fún àwọn obìnrin àfín lóyún àbí àwọn àwọn aláwọ̀ míì tí àbíbò ló ṣe jẹ́?
Àbí báwo ni?
Àwọn aláwọ̀ míì ló ń fún wọn lóyún o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí gan-an ló ń ṣe mistake tó yẹ pé wọ́n tán bá ti di pé wọ́n ti bí ọmọ àfin tó ti jẹ́ obìnrin, wọ́n á ti wò wípé bóyá kò sí kan tó lè ṣe mọ́, wọ́n á lọ fi fún arúgbó lóko òbí kan pé wọ́n á fi wọ́n ṣọfà, wọ́n á fi wọ́n ṣọfà fárúgbó.
Kọ́ máa wọ́n fi wọ́n sọfà kọ́ máa lọ máa ṣiṣẹ́.
Ẹlòmíì gan, wọ́n wá bàbá arúgbó tí ò ṣe mọ́ ni wọ́n á ní pé kọ́mọ wọn wá lọ fẹ́. Ìpèníjà, wọn kì í fẹ́ tọ́ wọn.
Tá bá ti rí àwọn òbí wa tó bí àfín, wọn kì í fẹ́ tọ́ wọn nílé ìwé. Wọ́n á sọ wípé ju gbogbo ẹ̀ lọ pé kò sẹ́ni tá a fẹ́ wọn, táwọn bá nu wọlé wọn lórí, kò sẹ́ni tá a bá wọn rìn. Wọn kì í fẹ́ dá sí wọn, wọ́n máa ń dá ẹyẹ sí wọn ni.
Máa ń dẹ́yẹ sí
Òun làwọn ìpèníjà tá a tún máa ń dojúkọ. A dẹ̀ tún máa ń dojúkọ ìpèníjà nípa ti ìwé.
Àti kẹ́kọ̀ọ́.
Àti kẹ́kọ̀ọ́. A rí wípé tá a bá wo orílẹ̀-èdè wa yìí, tá a bá yàjà rí àfin mẹ́ta tó kẹ́kọ̀ọ́ tó gboyè, ká kan sára sí ni.
Ká ṣe sàdánkátà.
Torí gbogbo ìgbà tó wà ní àkókò ìkẹ́kọ̀ọ́ yìí, oríṣiríṣi ìwọ̀sí. Àfin mi gan wọ́n ti ṣe òde pé a ti lọ bínú para ẹ̀ pé ṣé èèyàn kọ́ ni òun ni láàrin àwùjọ. Bóyá kò tiẹ̀ dín nǹkan tán tó dáadáa, ó lọ síwájú kó ṣáà lè dín kó náà lè bẹ́gbẹ́ pé á di pé wọ́n á bẹ̀rẹ̀ sí mọ́ pẹ̀lú oríṣiríṣi orúkọ, wọ́n á bẹ̀rẹ̀ sí mọ́ bu káàkiri. Àfi tí ò bá ní ọkàn, tí ò dẹ̀ tí ò rárá gbà á, ìmí ń para ẹ̀, ìmí ò tiẹ̀ lọ sí school mọ́, ìmí tiẹ̀ gbéra ẹ̀ pamọ́ síbì kan ni.
Tí ò rárá gbà á. Torí àròkàn. Sínú yàrá.
Àwọn ìpèníjà ní àdẹ̀ tí wọ́n ní ìpèníjà nípa ti àgọ́ ara. A rí wípé àgọ́ ara wa yìí
Ẹlẹgẹ́ ni.
Ẹlẹgẹ́ ni, kò dára fún oòrùn. Ṣùgbọ́n nígbà tí ò bá sí olùrànlọ́wọ́ tó péye, tẹ́ bá rí ààfin tó dáa, tí ara ẹ̀ da tó ṣe, tẹ́ bá máa wo ìwádìí ẹ̀ fínífíní déédéé bẹ̀, ó lè ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó bá lówó lọ́wọ́ ló bí, tó dẹ̀ mọ iyì ààfin, tó kàwé.
Àbí bóyá ó dẹ̀ lọ́kọ gidi tó fẹ́.
Ọ̀ ó lọ́kọ gidi tó fẹ́. Ìfúndò gan, àfi tí ò bá da gan, kó tó lọ́kọ gidi tó fẹ́ gan, ó máa ń pẹ́. So ibi òbí ní tàṣí ráfin tó dẹ, ẹ lọ wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ èèyàn tó kàwé, tó ti mọ̀ nípa ààfin, tó mọ ìwúlò ààfin, òun ló fẹ́ sí, òun ló jẹ́ òbí ẹ̀ tó fi lè tọ́jú ẹ̀.
Tàbí òun ló fi ṣaya.
Torí pé Torí owó tó máa fi tọ́jú èèyàn dúdú bíi mẹ́fà la fi tọ́jú ààfin ẹyọ kan.
Chai.
A dẹ̀ ń pe àìsàn kan ní àìsàn skin cancer. Ìdí gan ni rẹ́ pé ọdọọdún la máa ń sọ ilé jẹjẹrẹ.
Jẹjẹrẹ àwọ̀.
Jẹjẹrẹ àwọ̀ tó bá ti lè wọ ara àwa ààfin nípasẹ̀ oòrùn. Ká mọ̀ tanra wa tòótọ́, wọ́n máa ń sọ pé wọ́n ń ṣe iṣẹ́ abẹ fún. Lẹ́yìn gbogbo iṣẹ́ abẹ yìí náà, tó bá ti náwó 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 náwó, ikú ló máa ń padà gbẹ̀yìn wọn.
Àkíkà.
So ìdí nìyí pé kí wá gbogbo ẹ̀ náà la máa ń sọ tá bá ti ní ọdún wa pé kí ló lè dẹ́kun àwọn ìwà burúkú, àwọn jẹjẹrẹ yìí, àwọn ìwà tí ò dáa ni pé kí á mọ̀ bí a ó ṣe tọ́jú ara wa, gbogbo ìpèníjà yìí, kí àwọn àwùjọ náà kí wọ́n dẹ̀ dìde sí wa.
Àwọn ìwà tí ò dáa.
So ìdí nìyẹn.
Ẹ ṣeun àlejò wa. Níbi tẹ́ ẹ dé yìí mo ti fẹ́ bẹ̀rẹ̀. A rí i pé àwọ̀ yín dán báyìí dáadáa. Kí lẹ wá ń lò tó jẹ́ pé Àṣírí ẹwà tí yín, torí pé àgọ́ ara yín dán báyìí.
Kí làṣírí ẹwà tí yín? Torí àwọn tí ò báyìí tí níyàwó ńlé báyìí, bá ṣe ń wò yín, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ máa dá wọn lọ́rùn pé ah, obìnrin pé obìnrin rèé, obìnrin rèé. Kí ẹ sì sọ pé Àwọ̀ ara àfin pé kò bóòrùn ṣọ̀rẹ́, kò bá kíní kan ṣọ̀rẹ́, ẹ̀yin tán bá ṣe bá tán bá ṣàwò, ọgbọ́n òun lẹ́yìn wá ń dá sí?
Aláwọ̀ funfun. Àtọ̀dọ̀ yín.
Ah, èmi dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn.
Ẹ jọ̀ọ́, Àlejò wa, mo fẹ́ kẹ́ kú mu papọ̀.
Àwa náà bá yín dúpẹ́.
Àwọ̀ yín dán báyìí, kí lẹ lù sí? Èkejì ni wípé ẹ sọ pé wọ́n ń sá fáàfin, ṣé ẹ ti lọ́kọ tàbí ṣé ẹ ti lọ́kọ ni àbí báwo ni? Ẹ bá wa káwọn aráalé gbọ́.
Ẹ ṣé olóòtú. Èmi ẹ mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi ti ní ọkọ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo
Anybody má kọ ìwé ránṣẹ́ láti ilé pé wọ́n ń wáyàwó.
Mo ti ní ọkọ.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
Mo dẹ̀ ti bí ọmọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí làṣírí ẹwà tí?
Àṣírí ẹwà tèmi ni pé kò sọ́gbọ́n tán bá ti pè mí sírú ètò yìí, mo máa ń dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ. Ìyá mi jẹ́ gbajúgbajà oníṣègùn òyìnbó ní ìlú Ilẹ̀ Olújì. Ẹ mọ̀ wípé àwọn ti mọ̀ nípa ẹ̀ torí wọ́n lọ school. Gbàrà tí wọ́n dẹ̀ ti bí mi ni wọ́n ti ń ṣe ìtọ́jú mi lóòrèkóòrè, lọ́tún lósì, níwájú lẹ́yìn. Eléyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa ò ṣe, tí wọ́n ti rò pé bóyá òrìṣà lọ́mọ tí wọ́n bí tí wọ́n gbé sílé. Ìgbà ibi táwọn òbí mi ṣe ìtọ́jú yìí dé, ibẹ̀ lójú tèmi náà ti là, tèmi náà ti dàgbà pé ó yẹ kémi náà tún Kí n mọ mójútó ara mi, òun lèmi náà fi wá mójútó ara mi.
Kẹ́ mójútó ra yín.
Nípasẹ̀ eléyìí, mi ò kọ́ nǹkan táyé máa sọ nípasẹ̀ akitiyan àti kéèyàn ní ìgboyà, kó bóde náà pé kó ní ìgboyà. Òun lèmi náà fi tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mi, nínú gbogbo ẹ̀. Nípasẹ̀ eléyìí, nígbà tí mi ò ta ara mi lọ́pọ̀, mo rí ọkọ. Ọkọ tí mo fẹ́ gan, ìránṣẹ́ Ọlọ́run ni.
A dúpẹ́ lọ́wọ́
Mo rí ọkọ tó fẹ́ mi, tá a dẹ̀ jọ ṣe ìgbéyàwó ní 2006. Mo dẹ̀ dúpẹ́ kọ́lọ́run dẹ̀ fi ọmọ rere, ó fi jí kí wa. Ṣùgbọ́n mo mọ̀ pé tọ́ pé ọkọ mi náà rí mi tí wọ́n kí n tẹ́ ara mi ti bàjẹ́ ni, kò sí bó ti wù kí n ṣe tó, wọn ò ní jẹ́ kó fẹ́ mi. Ṣùgbọ́n mo dúpẹ́ pé pẹ̀lú akitiyan àwọn òbí mi, Tèmi náà dẹ̀ tún wá ibi tí wọ́n gbé dé, tèmi náà tún múra sí, ibi tán rè mí, tèmi náà tèmi náà múra sí.
Ibi tán rè yín dé, ẹ̀yin náà ẹ tún wá gbéra yín.
Kò sí nǹkan tó dàbí alára o. Tèmi lòun máa ń sọ, torí àwọn ìyẹn nìkan náà ti pàdé mi lọ́jà tó ní àfin mẹ́ta lòun bí, pé kí n jọ òun, pé òun fẹ́ béèrè nǹkan tí mò ń lò. Gbàrà tí àwọn òbí mi bí mi nígbà yẹn títí mo fi dàgbà ní tèmi mọ́ tí ìyá mi máa ń ṣe ni wípé mo máa ń wẹ̀ lóòrèkóòrè.
Ẹ ń wẹ̀.
Ìyá mi ò dẹ̀ kì í fẹ́ kí n wà níbi tí ooru bá wà. A ti rí wípé ooru yìí ló ń fà á. Ìyá mi dẹ̀ tún máa ń ka àwọn ìwé tó bá ìgbà ara wa mu, tó sọ nípa wa, kí náà lè sọ fún wa báwo ni wọ́n ṣe lè tọ́jú wa, báwo ló ṣe yẹ kó rí, báwo ni ò ṣe yẹ kó rí.
Tó sọ nípa bí a ṣe ń tọ́jú àgọ́ ara.
Ìyá mi máa ń ṣe gbogbo akitiyan yẹn lé mi lórí. Ìgbà tẹ́mi náà dẹ̀ bẹ̀rẹ̀, gbogbo nǹkan tí kò yẹ kó kéèyàn ṣe, bóyá nípa ìpèníjà tójú, ẹ mọ́ sún mọ́ kinní jù, ẹ mọ́ ranjú mọ́ iná jù, gbogbo ẹ̀ lèmi náà Tí mò ń kíyèsí títí mo fi lọ school náà, tí mo tún fi jáde, tí mo fi ń gbé ìgbé ayé mi ní bí mo dẹ̀ ṣe wà níbi tí tó ṣe dé yìí.
Tẹ́ ń kíyèsí.
Èmi ò ní tàn yín, òrí ni mò ń lò ó. Wọ́n ní ẹnikẹ́ni tó bá jẹ́ àfín, kò sí nǹkan ṣe nǹkan tó ná yín lówó. Òrí jẹ́ nǹkan tó jẹ́ pé tẹ́ ẹ bá fi sí ara, ó máa le. Nǹkan ìwò ara àfín, ilé tó ìwò tó bo ara ní ìgbẹ̀yìn, òun ni àfín òní ló jẹ́ kí nǹkan máa last melanin, òun ló jẹ́ kí nǹkan máa wọ ara wa immediately. So tó bá yẹ pé òrí lẹ ń lò fún ọmọ yín, tẹ́ ń lo òrí fọmọ yín, ẹ rí i pé òrí le, tẹ́ bá fi para, ó máa cover ìwò yẹn, kò ní jẹ́ kí ẹni nǹkan kí nǹkan kó ráàyè wọlé.
Ráyè wọnú.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Elédùmarè gọ́tò ló ti wá wọn fún mi láàyè, màá lè ráàyè gbé ọmọ mi wá fún torí Ọlọ́run náà ṣeun nínú àwọn ọmọ tí mo bí. Eléyìí tó jẹ́ mo ní ààfin kan tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti múra lórí ọmọ náà, pé tẹ́ bá rí ọmọ yìí gan, inú yín yóò dùn. Inú mi náà dẹ̀ dùn láti gbé ọmọ yìí náà wá sí àárín àwùjọ, káwọn èèyàn béèrè kan tá à ń lò lórí ọmọ.
Ẹ má tiẹ̀ ṣe wàhálà pọ̀. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, á fún yín láàyè tí ẹ pé ẹ wà, tí ẹ pé àtìyá àtọmọ, gbogbo àwọn aráalé wọn á rí yín, wọn á mọ̀ pé àfin o kẹwọn ẹ ń tọ́sọ pé ẹ ká máa sáfà àfin o, àti pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti fọkàn sí láì tiẹ̀ tí ì rí àfin, wọn ti fọkàn sí pé gbogbo ara àfin pé ṣe ni máa ń ju, ṣe ni máa ń rí bákan bákan, àfin iṣẹ́ ni à ń pàdé, àfin iṣẹ́ ni à ń jírí. Wọ́n á rí ẹni bá tiẹ̀ ń wò yín báyà ti mọ̀ pé ọwọ́ ìtọ́jú wà lára tiyín, ọwọ́ ìtọ́jú wà lára tiyín. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ní pápápá torí àkókò wa, tábàwá ní ká máa bí yín, ẹ ti mẹ́nuba àwọn ìpèníjà tí àwọn àfin tí wọ́n ní. Kí lẹ wá ń retí lọ́dọ̀ àwùjọ àti ìjọba?
Kó ṣe fáwọn
Kí lẹ ń retí pé ó yẹ kí àwùjọ àti ìjọba kí wọ́n ṣe fún àfin?
Mo fi àkókò yìí rọ àwọn àwùjọ àti àwọn ìjọba wa. Ní àkọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ ìjọba arákùnrin Olú Ọdún Ayọ̀ Akérédolú. Ó rí lì jẹ́ ẹni tó jẹ́ pé ó ran àwa àfin lọ́wọ́ gidigidigidi nínú ìjọba Ondo State, tó jẹ́ pé a ò lè gbàgbé ẹ̀. Bó lọ gan, a ò lè gbàgbé ẹ̀, nítorí wípé ó ṣe gudugudu méje fún wa Yàyà mẹ́fà.
àti yàyà mẹ́fà.
Mo tún wá ń rọ àwọn àwùjọ, gbogbo ẹ̀yin NGO, gbogbo ẹ̀yin ilé ìjọsìn, ẹ jọ̀ọ́, ẹ jáde sí wa, abẹ̀yìn ni. Àìsàn jẹjẹrẹ ara tó ń pa wá yìí, ẹ lè bá wa ṣe. Tẹ́ ẹ bá jáde sí wa, tẹ́ ẹ wá wa wá, ẹ̀yìn para tí wọ́n ti tẹ́ àwọn ìjọba òyìnbó ti ṣe tó lè mọ díà, tó lè mọ dí kíní lọ́wọ́, ẹ lè rà fún wa, ẹ lè ràn wá lọ́wọ́ tó lè máa dínkù láàrin wa, torí àìsàn yìí ló jẹ́ nǹkan tó ń pa wá jù.
tó lè máa dínkù láàrin àwùjọ yín.
Tẹ́ bá gbọ́ ti Bọ́láńlé Sàlámì lẹ́kìtì State, bó ṣe lówó tó, àìsàn yìí náà ló pa ní lóṣù tó kọjá.
Cancer of the skin fáwọn àbínò.
Òun náà ló pa. Mo bẹ̀ ẹ̀yin àwùjọ wa nílé ìjọsìn, lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbẹ́, wọ́n mọ̀ sọ pé àkòsí nǹkan tó ṣe àwọn ààfin ilé, ẹ pè wá, ẹ fà wá mọ́ra, kẹjẹ ká mọ nǹkan, kẹ́ mọ nǹkan tó ń ṣe wá, káwa náà ká lè bá yín dòwò pọ̀. Ọ̀nà tẹ́ bá lè fi ràn wá lọ́wọ́, kẹ́ ràn wá lọ́wọ́. Ìdílé yín ò ní kú, ọmọ yín ò ní kú o.
Tó ẹ ṣeun ṣeun, àkókò wa ti lọ. Ẹ kàn bá wa pàrọwà sẹ́wọ̀n òbí tí ń bí àfín.
Ká má gbé wọn sọnù.
Bó nìkan ṣe ṣe wọ́n, ṣé kán gbé wọn jùnú ni àbí kán fà mọ́ra, kán tọ́jú wọn bí òbí tí
Ìtọ́jú wọn.
Mo pàrọwà fún gbogbo ẹ̀yin tí ẹ pé ẹ bí ọmọ tó jẹ́ ààfin sílé, ẹ má gbé wọn sílé.
bá ṣe tọ́jú yín?
Tẹ́ bá ti bí wọn, ẹ gbé wọn síta, ẹ wá. Àti ní association, àti ní organisation, Àti ní ẹgbẹ́ tá a kóra wa jọ.
Ẹ ti ní ẹgbẹ́.
Ìjọba dẹ̀ ti ń dá sí wa lóòrèkóòrè. Tẹ́ ẹ bá ti bí wọn gbàrà, ẹ wá ìwọ̀n tẹ́ ẹ mọ̀ ṣe ní méjì mẹ́ta, àjọ fi ọ̀rọ̀ jomi tọrọ, á dára wa lẹ́kọ̀ọ́. Ẹ má kó wọn sílé, ẹ má pa wọn, torí Bẹ́ẹ̀ bá ṣe káwọn ọmọ yìí sílé, ẹ tún ti dẹ́mi kan lé ẹlẹ́ẹ̀pààyàn rí. Wọ́n tó bá ti bí àfin tó gbé sílé tó fi kú sínú ẹ̀sọ́ ìrànlọ́wọ́, ó ti pààyàn náà nìyẹn. Tẹ́ bá ti bí wọn, ẹjọ́ fọlọ́ọ̀bá bẹ̀yìn, ẹ gbé wọn síta, ẹ jẹ́ ká fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ bá ó ṣe máa tọ́jú wọn. Èmi náà ṣáàbí, ó dẹ̀ ti pọ́ ọmọ 5 years báyìí, kò dẹ̀ kú, ó dẹ̀ wà ókè, kò dẹ̀ ní kòkòrò lára. Irú mi, ẹ lè wá kẹ́ pè mí, gbogbo tẹ́ bá mọ̀ ṣe, èmi náà sọ fún yín.
Tó adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀, arábìnrin Bùsáyọ̀ Adémẹ̀kó, ẹ tá a pè yín tẹ̀sí wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Gẹ́gẹ́ bá ti wí lẹ́ẹ̀kan ni, àdéhùn ti wà láàrin wa, Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́ láti mú ṣẹ láìpẹ́ láì jìnnà. Á tún gbà yín lálejò. Ó lè jẹ́ ẹ̀yin nìkan àti ọmọ la ó gbà lálejò. Ẹ gbé ọmọ wá, ẹ wá gbé ọmọ kí àwọn ará ilé wọn á rí yín, wọ́n á rí ọmọ, wọ́n sì rí ẹwà àti ògo Ọlọ́run nínú ayé yín. Ẹ wá dá àwọn ènìyàn lẹ́kọ̀ọ́, ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn tí ń bí àfín, wọ́n mọ̀ pé kì í ṣe pé ẹ kàn ń sọ lórí ahọ́n lásán pé ẹ ń bá bí àfín o, ẹ sì gba ìsà. Wọ́n mọ̀ pé ẹ̀yin náà pé ẹ bí àfín, pé ẹ sì tọ́ wọ́n á rọ́wọ́ ìtọ́jú bẹ́ẹ̀ ti wí. Ẹ mọ̀ pé nǹkan táwa rí, àwọn ará ilé wọn ò lè rí, ṣùgbọ́n wọ́n ní Gani Afiji ńgbà tẹ́ bá gbọ́mọ wá, tán bá rí, wọ́n mọ̀ pé ẹ lóòótọ́ nǹkan kì í síbẹ̀, nǹkan kì í síbẹ̀, nǹkan kì í síbẹ̀. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a tún fẹ́ gbà yín lálejò nínú yàrá agbára gẹ́gẹ́ bí àti wí. Ẹ bá wa kí gbogbo àwọn ará ilé dáadáa pé bẹ́ẹ̀ ti wá lónìí, pé ẹ bá wa, àwa náà a sì ránṣẹ́ sí wọn pé kẹ́ bá wa kí wọn dáadáa o.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ará ilé o. Bá a ṣe wá lónìí, tá a bá yín dáadáa, tó yẹ pé a sì ránṣẹ́ sí yín náà, kẹ́ bá wa tan iṣẹ́ náà yí gbogbo àgbáyé ká. Nígbà tá ò tún pàdé, ìpàdé wa bí oyin o.
Tó ìpàdé wa bí oyin, ìpàdé wa bí oyin. Adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ẹ kú àyè ibẹ̀. Ẹ pápápá, a máa pe àlejò kejì, a máa pè wọ́n wọlé láìpẹ́ nísìnyí. Ẹ̀yin ará ilé, à ń bọ̀, à ń bọ̀, ẹ jẹ́ ká sáré dódì kejì lọ́hùn.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó adúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ènìyàn wa, adúpẹ́ pé ẹ kú àyè ibẹ̀. A sì dúpẹ́ nítorí pé ẹ̀ ń tẹ́tí sí wa láti àárọ̀ tí ètò yìí ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí a ti sọ lẹ́ẹ̀kan ní, àwọn èèyàn kan rìn méjì àwọn la gbé wọ inú yàrá agbára wa lónìí gẹ́gẹ́ bí àlejò wa, ọkùnrin àti obìnrin. Ẹ̀yin náà mọ̀ pé takọtabo báyìí lọ́lọ́run tó ṣètò ilé ayé tó sì dá àwa ènìyàn. A ti gba àwọn màmá wa tí í ṣe obìnrin, a ti gbà wọ́n lálejò. Abala ti ọkùnrin òun la tún kán lòye níbi táwọn ti gba ọkùnrin, táwọn ti tún gbà wọ́n lálejò, gẹ́gẹ́ bí wọ́n ti jọ kọ́wọ́rìn wá, tó sì jọ jẹ́ ẹ̀yà kan náà, gẹ́gẹ́ bí a ti mẹ́nubà lẹ́ẹ̀kan ni nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí. Tó a máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn tó jẹ́ bàbá tó jẹ́ ọkùnrin tá a jọ kọ́wọ́rìn wá, a máa béèrè lọ́wọ́ wọn. A ti bí orúkọ bẹ̀rẹ̀ náà, wọ́n á sọ bí wọ́n ti jẹ́, wọ́n á dárúkọ wọn. Bó tiẹ̀ jẹ́ pé àwa mọ̀ wọ́n, ẹ̀yin ará ilé tí ẹ ń rí ètò yìí fún ìgbà àkọ́kọ́ tàbí tẹ́ ẹ ti ń bá wa bọ̀ lórí ètò yìí, ṣùgbọ́n tẹ́ ẹ mọ̀ wọ́n, ẹ fi àǹfààní ẹ fi mọ̀ wọ́n, ẹ mọ orúkọ wọn, orúkọ wọn àti àyè tí wọ́n dìmú láàrin àwùjọ, láàrin àkàndá àti bí wọ́n ti jẹ́ gangan, ẹ gbọ́ látẹnu wọn. Bàbá wa, a kí yín pé ẹ káàbọ̀ sínú yàrá agbára yìí o. Ọmọ Nàìjíríà fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ orúkọ ibi tẹ̀ ti wá.
Ẹ ṣé gan. Ilé àtọ̀nà yóò ní dàrú.
Àmín.
Orúkọ tèmi ni Honourable Prince Fagorola Ayọ̀délé, alága àwa àfin ní Ondo State.
Èkíní.
Aṣojú àwọn àfin ní ilé ìjọba ní Agency for the Welfare of Persons Living with Disability in Ondo State ni mo ti jẹ́ aṣojú gẹ́gẹ́ bí honourable ní tó ṣojú àwọn àfin ní Ondo State.
Aṣojú àwọn àfin lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀
Ondo.
Ẹ sì tún jẹ́ alága àfin ní ìpínlẹ̀ Ẹ ṣé bàbá olóyè méjì.
Ondo.
Olóyè méjì papọ̀.
Tó ọmọọba Ayọ̀délé Fagọ̀rọ̀lá, kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí yàrá agbára, ẹ káàbọ̀ sórí ètò Ara Yín Ni Wá.
Ẹ ṣé gan olóòtú. Ẹ ṣé gan.
Tó gbogbo ọjọ́ 13 oṣù kẹfà ní àfin káàkiri àgbáyé tán fi máa ń ṣe nǹkan kan. Ìyá wa ti sọ lẹ́ẹ̀kan, ìyá wa Bùsáyọ̀ Adémẹ̀kó ti mẹ́nu bà lẹ́ẹ̀kan. Lọ́jọ́ 13 oṣù kẹfà yìí, ìyẹn tẹ́ fi ń ṣe, ọmọ Nàìjíríà wa fẹ́ mọ̀ ọ́n síwájú, a fẹ́ mọ bí ètò náà bó ti bẹ̀rẹ̀, a sì fẹ́ mọ kí ni pàtàkì ètò náà nínú ìgbé ayé àfin àti àwọn mùtúmùwà àti àwùjọ. Ẹ mẹ́nu bà.
Ẹ ṣé gan olóòtú. Ọjọ́ 13 oṣù kẹfà yẹn, ó jẹ́ ọjọ́ tó ní agbára gan.
Ọjọ́ tó lápẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni, tó lágbára, tó ní àpẹẹrẹ lára àwa àfín jákèjádò orílẹ̀-èdè àgbáláyé. Torí pé kí ni, àjọ àgbáyé, ìyẹn United Nations, àwọn ni ó fi ọjọ́ náà tán fi léde fún wa láti lè máa fi ṣe nǹkan fún àwọn àfín. Torí pé kí ni, láti lè máa fi ṣe ìtanijí fún àwọn àfín, ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn àfín torí àti àwùjọ, torí pé wọ́n jókòó, wọ́n rò ńgbà tó jẹ́ pé wọ́n rí pé àfín kú lẹ́ni, ó kú lọ́la, ó ṣẹlẹ̀ sílé, wọ́n gbélé sínú ilé, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo náà, fi wá rèé pé abẹ́tà kan ṣe kìíní yẹn láti ṣe ìtanijí fún àwọn èèyàn.
Ìtanijí. Ìdánilẹ́kọ̀ọ́. Àtàwùjọ.
Àtìgbà tí wọ́n dẹ̀ ti ń ṣe fún wa láti dá àwọn òbí wa lẹ́kọ̀ọ́. Ẹ̀gẹ́ tọ̀rọ̀ mi, torí ìgbà tán bá dá àwọn òbí wa lẹ́kọ̀ọ́ ni àwa wọ̀nyí fi wà láyé, la fi wà láàyè. Ẹ̀gẹ́ tọ̀rọ̀ mi, àwọn tí wọ́n ti gbé sọnù, kọ́lọ́n tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, torí ìtanijí yẹn òun ló jẹ́ kí majority tó capture 95, 97% àwọn àfin lè ní láti jẹ́ kán wà ní ààyè, torí pé kí ni, ìdánilẹ́kọ̀ọ́ yẹn jẹ́ kán mọ̀ pé àfin òun ṣe eégún tán sá fún tẹ́lẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀.
Wọn believe pé ọmọ ni àfin. Ìdánilẹ́kọ̀ọ́ yẹn jẹ́ kán mọ̀ pé ọmọ gidi ni àfin, ipe ìfò ó tún ṣe ọmọ gidi gan ju ọmọ dúdú tán bí sílé lọ, torí pé kí ni a ṣe ń faratì àwa la ta ọmọ tí àfin bá, òbí tí àfin bá kẹ́yìn ẹ̀.
Àfin èso òòṣà.
Ẹ sà, nǹkan ńlá lórí gbà o. Bẹ́ẹ̀ ni.
Àlejò wa, Ẹ jọ̀ọ́, níbi tẹ́ ẹ dé yẹn, kí ló jẹ́, bóyá ẹ lè sọ fáwọn tó wà nílé àbí àwa, kí ni ìdí tí àwọ̀ yín fi funfun báyìí? Kí ni ìdí ẹ̀? Àwọn alẹ́ fẹ́ mọ̀.
Ẹ ṣé olóòtú. Ìdí ẹ̀ ni pé ọwọ́ Ọlọ́run ló ti wá, ènìyàn Ọlọ́run ni wá. Ẹ̀gẹ́ tọ̀rọ̀ mi, Ọlọ́run fún rẹ̀ ló mọ nǹkan tí ó rí tó fi dá èèyàn dúdú.
Ọlọ́run mọ táwa ẹ̀dá ò mọ̀. Bó ṣe dúdú ló ṣe dá funfun.
Bẹ́ẹ̀ ni, tó fi dá àfín. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Bẹ́ẹ̀ ni.
Ó dá àwọn kan wọ́n jẹ́ òyìnbó. Ó dá ẹ̀yin kan ẹ jẹ́ àfín.
Àfín, àwọn kan jẹ́ ẹ̀rà.
Gbogbo ẹ̀ Ẹ jẹ́ ká fi ilẹ̀ fọwọ́ fọlọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run nínú wà lọ́wọ́ ẹ̀, kò sí lọ́wọ́ àwa ènìyàn tó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá Ayọ̀délé Fágọrọ́là, látọjọ́ tí wọ́n ti wá gbé ètò yìí kalẹ̀, tí àjọ United Nations tó ti wá gbé ètò yìí kalẹ̀ pé ká máa ya gbogbo ọjọ́ 13 oṣù kẹfà ọdọọdún sọ́tọ̀ láti ṣe ìtanijí àti ìdánilẹ́kọ̀ọ́ fáwọn àfín àti àwùjọ bí a ti ń bá àwọn àfín gbé.
Kẹfà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí lẹ lè sọ pé ó jẹ́ àǹfààní pàtàkì tàbí àwọn àǹfààní tí àfín tí wọ́n ti wá rí nídìí ṣíṣe ayẹyẹ ọjọ́
13
fún àwọn àfín tàbí ayẹyẹ ọjọ́ ìyàsọ́tọ̀ fún àwọn àfín? Àwọn àǹfààní wo pàtàkì wo lẹ ti rí tẹ jẹ́ àfín tẹ ti rí pé ìyàtọ̀ mà ti wà, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí láti rí gbámú láti bàtà tí ń ṣe ayẹyẹ náà?
Ẹ ṣé gan olóòtú, ó pọ̀ tó jẹ́ pé màá kàn fẹnu bà ṣókí.
Ẹ kẹ̀kẹ́ bá wa ẹ kàn bá wa mẹ́nu bà díẹ̀, díẹ̀ náà nítorí àkókò wa.
Ẹlẹ́kìíní, ó jẹ́ kí àwọn òbí wa mọ̀ pé ọmọ ni wá, à ń ṣe eégún.
Ayin o. Ọmọ ni Ẹ̀yin ìkíní.
Ẹ̀gẹ́ ẹlẹ́kejì, ó jẹ́ kán mọ̀ ṣe bọ́n ṣe yẹ kán ṣe tọ́jú wa.
Bó ṣe yẹ kán ṣe tọ́jú yín.
Bẹ́ẹ̀ ni.
Ìtọ́jú tí yín gbọ́dọ̀ yàtọ̀ sí ti ọmọ dúdú.
Ipò dúpọ̀ yàtọ̀, torí pé kí ni nǹkan tẹ́ máa fi tọ́jú ọmọ márùn-ún mẹ́fà tó jẹ́ dúdú, òun nìkan la máa gbà.
Ìtọ́jú àfin wà expensive.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run pèsè fáwọn òbí wa náà láti fi tọ́jú wa.
Àdúpẹ́.
So ìkẹta, ó máa jẹ́ kán mọ nature health wa, kán mọ̀ pé
Ìkẹta.
Bí àwọ̀.
Bẹ́ẹ̀ ni, ìtọ́jú àwọ̀ wa, wípé oyè aago báyìí ló yẹ kó jáde, oyè aṣọ bí eléyìí ló yẹ kí n wọ̀ fún, time bí eléyìí kò yẹ kó sún mọ́ nǹkan bí eléyìí, wípé okay, number one, kò yẹ kó ranjú mọ́ TV, number two, kò yẹ kó jáde sínú oòrùn, number three, ibi tí heat bá wà, tí ooru bá wà, kò yẹ kó wà ńbẹ̀.
tí ooru bá wà,
Even àfin tí ó bá ń lo mọ́tò láì sẹ́ pé wọ́n fún ní tinted permit, kò yẹ kó ṣẹ̀ máa làágùn àti sẹ́ pé kíjọba fún tinted permit, torí ó ní ìdí ẹ̀ láti prevent oòrùn tó bá wà nù mọ́tò ládẹ̀ ti ṣe.
Ayo. Ayo.
Ẹgẹ́ tọ̀rọ̀ mi, ó jẹ́ kán mọ̀ ẹ́ pé yes, irú ilé ìwé tó yẹ kí a lọ, Eré tí ó yẹ kí àwọn ọmọ wa, irú eré tó yẹ ká ṣe.
Ó yẹ ká ṣe. Ìyẹn bí exercise
Bẹ́ẹ̀ ni, ìhà tó yẹ kán kọ sí wa ẹ̀gẹ́, ó jẹ́ kán mọ oríṣiríṣi nǹkan, ó jẹ́ káwọn èèyàn wa àti àwa fúnra wa mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Èèyàn dúdú lè jáde lọ látàárọ̀, kó wẹ ìwẹ̀ ìgbà kan léde, kó dé gan lálẹ́, kó sẹ́pọ̀ tirẹ̀, kó bọ́ọ̀lù orí ibùsùn, kó sùn bọ̀ tí wà ò gbà bẹ́ẹ̀. Ìgbà mẹ́ta ní èdè Ó wá worse jù kó jẹ́ gbà méjì.
La fi máa ń wẹ̀. Ẹ wẹ̀ láàárọ̀.
Àárọ̀, alẹ́ tó bá fẹ́ lọ sùn yẹn compulsory.
Ó tún gbọ́dọ̀ wẹ̀.
Irú èmi báyìí, tí mi ìbá wẹ̀, mi ní lè sùn. Ẹgẹ́ tọ̀rọ̀ mi dẹ́n, gbogbo ìgbà a nídìí ooru. Ẹ rí pé kò sígbà tí mò ń rìn. Number one, nǹkan méjì lẹ̀ rí lọ́wọ́ mi. Ẹ rí handkerchief.
Ìkíní.
Ìkejì, ẹ rí face cap. Mi ì lè ṣe é kí n má lò ó.
Kí lẹ fi face cap?
Ẹgẹ́ ẹ ṣe.
Kí lẹ máa fi face cap
Number one, iṣẹ́ tí face cap ń ṣe ni pé láti prevent oòrùn fún ojú.
Òòrùn kó má mú yín lójú.
Then ó máa lè jẹ́ kí shade lè wà.
Ibòji.
Ibòji.
Yes, to see more.
Láti lè ríran tààrà.
Tààrà.
Wájú díẹ̀.
Ẹ̀gẹ́ tọ̀rọ̀ mi. So à ń kí ọwọ́ mi dẹ̀ ní tí ooru bá ti ń mú, màá nu ojú mi, màá lè ra bó jẹ́ bottle water tútù, màá fi fọ ojú mi, màá tún continue.
Ẹ ti sọ lẹ́ẹ̀kan, ọmọọba Fágúnrọ́lá Ayọ̀délé, pé ìtọ́jú àfin ó nínáwó lọ́pọ̀lọpọ̀.
Ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́hún ṣàánú wa, kọ́lọ́hún ṣàánú wa. Tó ọjọ́ 13 oṣù kẹfà, àti mọ̀ pé ìjọba àgbáyé, àjọ United Nations, wọ́n ti là kalẹ̀ fún gbogbo àfin láti máa ṣàjọyọ̀, láti máa ṣèdánilẹ́kọ̀ọ́ àti ìtanijí. Àwọn àlàkalẹ̀ ètò wo lẹ wá ní ní ìpínlẹ̀ tíatíá gangan, ní ìpínlẹ̀ Ondo níbí, tí jẹ́ pé ó kángun sọ́dẹ̀ wa? Àwọn àlàkalẹ̀ ètò wo lẹ ti ní? Bóyá odidi ọ̀sẹ̀ kan ní o, bóyá ọjọ́ 3 ní o, ẹ bá wa yànnà náà ẹ̀, àti pé àwọn wo lẹ̀ ń retí ọjọ́ 13 oṣù kẹfà náà?
àyájọ́ yẹn.
Ẹ ṣé gan, olóòtú. Gbogbo èèyàn ni à ń retí.
Gbogbo èèyàn lẹ fìwé pè.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ti fẹ́ ṣe?
Nǹkan tí a dẹ̀ fi Ẹ ṣé.
Níbo lẹ ti fẹ́ ṣe ká tó gbàgbé?
Ẹlẹ́kìnní, ọjọ́ Jímọ̀ tó kọ́gun sí ọjọ́ tí a máa ṣe, A máa lọ Jumat service, ìyẹn ní ọjọ́ Jímọ̀, láti lọ ṣèdúpẹ́.
Ayo. Bẹ́ẹ̀ ni. Ayo. Jímọ̀ onímọ̀ ni Jímọ̀.
Ṣe èní Èní ni
Ọjọ́ wo ni Jímọ̀?
Èní náà ni Jímọ̀.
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 Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wa wà ní ọ̀hún torí ètò yìí ni ó jẹ́ ká wá.
Bẹ́ẹ̀ ni. Lẹ́ẹ̀fi lè darapọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀, ẹ tẹ̀síwájú.
So ẹlẹ́kejì, à lọ chọ́ọ̀chì ní ọjọ́ Sunday.
Ẹ lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Ẹ tún lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, láti tún lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ẹlẹ́sìn méjì àdẹ̀dúgbọ̀ fi sí
Ó yẹ kẹ́ ẹ pé mẹ́ta, ẹ pé mẹ́ta ni.
Ẹ tó bá pé mẹ́ta náà, ẹ fẹ́ pé ẹ̀yin bàbá wa náà ni.
Àbáláyé.
Ẹ wọ ẹ jẹ ẹ tẹ̀síwájú.
À ń lọ chọ́ọ̀chì láti lọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé o ṣeun nínú ayé wa. Ọjọ́ Monday tó ń ṣe ọjọ́ ajé, ibi méjì la máa lọ.
Ayo, tí sọjọ́ ajé. Èkíní.
Ẹ ṣe àwò.
À á lọ ilé àwọn ọmọ aláìlóbìí.
Ẹ fẹ́ lọ dá wọn lẹ́kọ̀ọ́ àbí kí lẹ fẹ́ lọ ṣe?
Láti lọ fi ìwọ̀nba ilé náà tí Ọlọ́run tún ṣe fún wa. Ẹ mọ̀ pé àtúnṣe kìíní jura lọ.
Ẹ fẹ́ lọ bùn ọ́nù kan Ẹ dúró, ẹ̀yin ẹ ń lọ bẹ̀, ẹ fẹ́ lọ bùn ọ́n ní nǹkan.
Ẹ sà ní kò tó, ó kéré ló múyàn ń ṣàwọn.
Ní sọ ní
Ẹgẹ́ tọ̀rọ̀ mi, àátún lọ fìyẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa o ṣé o nínú ilé náà táwọn ẹran àwa náà lọ.
Nínú ilé
Bẹ́ẹ̀ ni. So ẹlẹ́kejì, àá ya ọ̀dọ̀ gómìnà wa torí bàbá ló jẹ́ fún wa.
Ẹ fẹ́ lọ bá wọn ṣèpàdé ni.
A fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ wọn ni.
Ẹ fẹ́ lọ dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fẹ́ dúpẹ́
Tí wọ́n tiẹ̀ ní ẹni bá dúpẹ́ orí àná, á jẹ́ pé bàbá gómìnà ti ní nǹkan kan tó ṣe fún yín nù o.
A rí mi. Ẹ ṣé gan sà. Láti ọdún tó ti dórí àléfà, kò fi ọdún kan, ọdún tí mo lè sọ pé ó yọ ọ́ lẹ̀ ní kòró, kọ́lọ́ má jà rí irú ẹ̀ mọ́ nìkan.
Táyé o.
Lẹ́yìn yẹn o, kò fi ọdún kan yọ sílẹ̀ pé kó má dá wa lóhùn. Bọ́n sọ pé state ò tiẹ̀ ní owó, bó kéré tó jù bẹ́ẹ̀ lọ, á ṣe fún wa.
N tẹ́ ń wí fún wa lórí ètò báyìí ni pé kò sígbà tẹ́ ẹ kanlẹ̀kùn gómìnà tí ò sílẹ̀kùn fún yín, tí ò dá yín lóhùn.
Bẹ́ẹ̀ ni tí ò sílẹ̀kùn fún wa. Bẹ́ẹ̀ ni, ìyẹn arákùnrin Rotimi Ọdúnayọ̀ Akérédolú.
Àwọn àǹfààní wo? Ẹ sáré mẹ́nuba méjì mẹ́ta tẹ́ ti jẹ lákòókò ìjọba tó wà.
Ẹ ṣe. Number one, ó máa ara cream wa fún wa.
Yẹn Ìpara.
Ìpara. Ara ìpara fún wa.
Èyí ení o.
Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wa tí ó kọ́ṣẹ́, ara irinṣẹ́, bóyá eléyìí tó kọ́ télọ̀, Kọ́ kí ni aró wọn lágbára.
Irinṣẹ́. Aró wọn lágbára. Èkejì nu.
Ìkẹta, àwọn ìyá àwọn ọmọ wa Àwọn ìyá àwọn ọmọ wa.
Àwọn tí ń kẹ́kọ̀ọ́ Àwọn ìyá àbí Àwọn ìyàwó yín?
Àwọn ìyá àwọn ọmọ wa. Ẹ mọ̀ pé èmi náà lọ́kọ wọn, ọkọ wọn ti sá lọ ẹ yò.
Àdúpẹ́ lọ́wọ́
So àwọn ìyàwó wa Èrò àtọ̀wé pé bóyá wọn kọ́ iṣẹ́ àbí kinní kan, wọ́n á ra ẹ̀rọ ata fún wọn, á tún ró wọn lágbára ní ẹ̀gbẹ́ kan Bẹ́ẹ̀ ni, láti lè tọ́jú àwọn ọmọ wa fún wa.
Ẹ yo. Kí wọn náà kan lè rí nǹkan máa.
Àwọn akẹ́kọ̀ọ́ wa náà, ṣebí tán ṣe last yìí báyìí, ó sì fún àwọn èèyàn wa ní, ó fún wọn ní scholarship.
Ẹ̀kọ́ ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ ọ̀fẹ́. Employment tó ṣe last, ìgbanisíṣẹ́ yìí, ó sì lóye àfín Tó gbà síṣẹ́.
Ìgbanisíṣẹ́. tó gbà síṣẹ́.
Ìyẹn gan
Irú wọn testimony bẹ́ẹ̀ ni arábìnrin mi, ìyàwó mi tí mo mú dání ní ẹ̀ẹ̀kan.
Wọ́n jẹ́ ìyàwó ṣùgbọ́n tí kì í ṣe ìyàwó inú ilé.
Bẹ́ẹ̀ ni, tí í ṣe àwò ilé ẹ̀gẹ́ tọ̀rọ̀ mi, torí mo rent ẹ̀ wá bí ni.
Ẹ jẹ́ ká máa là ọkọ náà wo ètò yìí kó má jẹ́ pé tí a bá parí ètò kí gbogbo ẹ̀ má lọ di.
Bẹ́ẹ̀ ni, kó má lọ di pẹ́pẹ́ ya.
Àdúpẹ́ lọ́wọ́.
So ó fún wọn ní iṣẹ́, ó dẹ̀ wà lára wọn. Ẹ̀gẹ́ ó dẹ̀ sì promise pé òun sì máa ṣe sí.
Ṣe
Wọ́n ṣèlérí pé wọ́n máa fún
Ẹ̀gẹ́ so ó jẹ́ èèyàn tó jẹ́ pé ó lonú kan, ó ṣe bí eléyìí pẹ̀lú wa.
Mo bá Ayọ̀délé Fágọ̀rọ́lá torí àkókò wa, àwa ní ká máa là ní èjì ẹ̀ta. Màmá wa Adé Bùsáyọ̀ Adémẹ̀kó ti mẹ́nu bà lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ mẹ́nu ẹyọ kan tàbí méjì. Àwọn ìpèníjà wo ni àfín tó ń kojú láàárín àwùjọ?
Tó ń kojú ẹ̀?
Bó ni ìpèníjà yìí, bó ló ṣe lọ́rìn sí? Kí lẹ sì fẹ́ kí àwùjọ àti ìjọba, kí lẹ fẹ́ kàn ṣe?
Ẹ ṣé gan, olóòtú. Ṣe rí, mo fi àsìkò yìí màá fi túrọ ìjọba àti àwọn ọ̀tọ̀kùlú ìlú wípé kán jáde sí wa.
Kan jáde sí yín.
Bẹ́ẹ̀ ni.
Láti wá ṣùgbà yín.
Fún ìrànlọ́wọ́.
Láti wá ṣùgbà yín.
Bẹ́ẹ̀ ni, wípé kò dìgbà tá a bá ṣẹ̀ wá sẹ́pẹ̀ ẹjọ́ ẹ dáwó fún ẹni pé àìsàn jẹjẹrẹ ń bàjà.
Pé a fẹ́ lọ ṣiṣẹ́ abẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ abẹ, kó tó dìgbà yẹn kọ́ṣẹ̀ tó máa sẹ́ pé kinní cream tó jẹ́ pé ó sì ń prevent ara wa.
Yẹn ìpara.
Bẹ́ẹ̀ ni, ìpara, kó má lọ di pé ọ̀rọ̀ ó ṣe skin cancer, kò ṣe skin cancer yẹn, kán jọ kán jáde sí wa láti lè ràn wá lọ́wọ́, torí pé a lè avoid ẹ̀, owó ẹ̀ wọ́n láti rà.
Tẹ̀ ń lò. Kò ṣe Kó tó di kó máa ṣẹlẹ̀.
Ẹni tó bá lè ra 10, tó bá lè ra 20 fún wa, tó bá lè ra kínní, ààrẹ náà ni àtúbọ̀ máa fi àdúrà ràn lọ́wọ́ ni.
Lọ́wọ́.
So ìyẹn ìní. So ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wa tó jẹ́ pé cancer ti ń bájà already, agbára wa ò ká níbi tí ó dé torí Bẹ́ẹ̀ ni.
Agbára yín ò ká. Yẹn àìsàn jẹjẹrẹ. Àwọ̀.
Jẹjẹrẹ àwọ̀.
Àwọ̀. So yí pé tá a bá rí èèyàn tó jẹ́ pé ó lè jáde sí wa náà láti lè sọ pé ókè o, òun á fọwọ́ mú èèyàn kan láti tọ́jú ẹ̀, òun á fọwọ́ méèyàn méjì láti tọ́jú ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run náà ràn ilé àtọ̀nà wọn, Ọlọ́run á ràn lọ́wọ́.
Láti tọ́jú ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́.
Ìpèníjà ẹlẹ́kẹta ni pé ṣe rí àwọn èèyàn wa, ìhà tí wọ́n kọ sí àwọn èèyàn wa tó fi bá wa lò.
Ẹ̀yàn nàná ẹ̀ kó yí àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni,
Ẹni ẹni sùúrù, ẹni àwọn ènìyàn wa, àwọn wo níbẹ̀? Ṣé àwọn àwùjọ lẹ̀ ń bá sọ̀rọ̀ pé ìhà tán kọ sí ààfin, àbí ìhà tí ààfin kọ sí àwùjọ? Ẹ̀nà ẹ̀yàn nàná.
Ìhà tí àwùjọ kọ sí wa, àwọn èèyàn dúdú.
Èèyàn dúdú.
Bẹ́ẹ̀ ni, especially ṣe rí àwọn ọkùnrin tó jẹ́ èèyàn dúdú, ìmí àní òun ṣàfẹ́ bá àfin sùn.
Ó ṣàfẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ààfin.
Tó bá dẹ̀ ti lè fún ní oyún tán, á fẹ́ sá lọ.
Ìyẹn ni pé ìfẹ́ ìtàn ni wọ́n ní sí wọn, ẹ̀ ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ gidi.
Ìfẹ́ òdodo.
Bẹ́ẹ̀ ni, mo á fi àsìkò yìí sọ pé kó ní kálukú ṣọ́ra ẹ̀, torí pé kí ni, ìjọba ti gbé òfin kalẹ̀.
Ó tán.
Ó lóye ẹ̀wọ̀n tán máa fún tá a lọ ṣe. Ó rape ni, ó fún lóyún tán ni, ó sá lọ ni, bẹ́ẹ̀ bá lò pọ̀,
Bóyá tipátipá bá àfin ní ìbálòpọ̀, tàbí tó fún àfin lóyún tán, wá lòun
tó bá tẹ̀ ti fipátipá bá lò pọ̀, ẹ̀wọ̀n egbére ni wọ́n ń ná. Tó bá fún lóyún, tó fìyà jẹ, tó tì síta, ó ní oyè ẹ̀wọ̀n tí wọ́n máa fún.
Tó tì síta pé kó máa lọ.
Wọ́n á bẹ́ẹ̀ ni.
Tàbí ó fìyà jẹ, Tàbí ó tiẹ̀ ń dẹ́yẹ sí wọn láàárín ìgboro.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ ti ọwọ́ ẹ̀ bọ̀wé, ó ní ṣe bó ṣe máa máa tọ́jú ẹ̀. Bọ́yá adẹ̀wà wà ń gbogbo, mo réyàn tí mo bá wọ mọ́tò rí tó jẹ́ pé ṣe ló ń sún ó nù ògbà kan gbé ààfin.
Kan gbé
Mo ní láti blast ẹ̀, mo sọ̀rọ̀ sí lọ́jọ́ yẹn, máa sọ, mo ní lágbára Ọlọ́run, mo ní ábí tí ò wá ní ṣe ń pa fún. So màá wá mọ bí bọ́yá ó máa sá wọlẹ̀.
Tó máa tì í sí.
Bẹ́ẹ̀ ni, bọ́yá sá wọlẹ̀ lọ nígbà yẹn ni màá wá mọ̀. Ẹgẹ́ tọ̀rọ̀ mi oríṣiríṣi, even kí àwọn Iléeṣẹ́ àdáni kọ́ fún àwọn èèyàn wa níṣẹ́.
Iṣẹ́.
Wọ́n á ní wọn ò lè fún wa níṣẹ́.
Torí ìjọba ò lè gba gbogbo èèyàn síṣẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ní wọn ò lè fún wa níṣẹ́. Èmi ò dẹ̀ mọ reason. Àwa gan fúnra wa gan sẹ̀ fúnra wa, orí ààfin pé tó jẹ́ pé èèyàn dúdú ò lè bá wa dúró sọ̀rọ̀.
Àfin lọ́pọlọ.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé very brilliant, tó jẹ́ pé kì í ṣe pé ọ̀rẹ́ pé wọ́n fi wá ń ṣeré rárá àtọ́. Nípasẹ̀ ìṣirò báyìí, tẹ́ bá sọ kò sí nǹkan tẹ́ ní kí n ṣírò, tó jẹ́ pé bí eléyìí tẹ́ ṣe fi gbé calculator, màá ti sọ answer fún yín pé nǹkan bí eléyìí ní sà.
Ayo. Abẹ́rẹ́ Ọlọ́run.
So oríṣiríṣi bí ó ṣe rí, mo fi àsìkò yìí ràn àwọn èèyàn wa pé ẹ bá wa gba àwọn èèyàn wa, ẹ fún wa ní proper care láti lè gba àwọn èèyàn wa sí ìtọ́jú tó péye láti lè gba àwọn èèyàn wa sí iṣẹ́.
Ìtọ́jú tó péye. Iṣẹ́.
A dẹ̀ rí pé bẹ́ẹ̀ gba yàn dúdú síṣẹ́, bọ́n dà yín, àwọn ò lè dà yín torí inú wa bí eléyìí nínú wa ṣe rí.
Àfin èdàlẹ̀. Àfin gángan fúnra wọn, òòṣà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Òòṣà ẹ̀sẹ̀ ìdálẹ̀ òòṣà.
Adẹ̀ adẹ̀ ètì yàn jẹ, so àláìkí pé kán yàn wá jẹ, so àdẹ̀ ń rìn níbi ìdọ̀tí rárá àtọ̀.
Àfin ò lè dalẹ̀.
So bí ó ṣe rí nìyẹn, olóòtú. Tó bá ṣeé ṣe pẹ̀lú pé ọ̀rẹ́ pé kìíní pé àwọn tán bá fẹ́ nọwọ́ sí wa dúrí ọdún wa yìí pé kí n drop nọ́mbà mi sílẹ̀, so wípé kán lè.
A máa ṣe yẹn. Ẹ paríparí, torí àkókò tí ń kó wa papá mọ́ra. Mo wò ó pé ó ṣeé ṣe tí mo dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Àwọn ààfin kan wà tí wọ́n pé àwọn ń kìdí bọlé ni.
Wọn kì í jáde.
Wọn ẹ̀ jáde. Àwọn ààfin kan wà bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá òbí àwọn ti dẹni ara wọn o. Àárí ààfin tó yẹ pé ó ti ń lọ bí ọdún 25, 30 ọdún àbí jù bẹ́ẹ̀ táwa mọ̀ tẹ́lẹ̀ pé àrìnkiri àrìnká ìjábàtà ní ti iṣẹ́ ìròyìn, iṣẹ́ kìlú dá òun là ń bá káàkiri. Irú àwọn ààfin bẹ́ẹ̀ Ṣe bí mọ̀ pé ẹ̀yin ní ẹgbẹ́ ẹ fàsìkò yìí bá irú àwọn ààfin bẹ́ẹ̀ sọ̀rọ̀, àti pàápàá pé kẹ́ ẹ pàrọwà sáwọn ààfin, bóyá ààfin mi wà ń sí báyìí tó yẹ pé ṣe ló kàn káwọ́ gbéra, kò sí ní tó ṣe, ìjọba ń ṣe lé, ìjọba ń ṣe lé, àti pé báwọn káwọn kúnra wọn kán lè dẹni ara wọn, kán má káwọ́ gbéra.
akúkú dáa.
Ẹ fi àsìkò yìí pàrọwà sí àwọn ààfin bẹ́ẹ̀ láàrin ìṣẹ́jú péréte.
Ẹ ṣé, olóòtú. Mo fi àsìkò yìí, mo fi pàrọwà sí gbogbo àwọn ààfin tó wà nílé, àtàgbàlagbà ni, àtọmọ kékeré ni, àti oyún inú tó sì máa bí tó jẹ́ ààfin pé ẹ má bora yín mọ́lé, ẹ má bora yín pa, ẹ jáde síta, ẹ wá darapọ̀ mọ́ àwọn ẹlẹgbẹ́ yín, ẹ wá wò ṣe bí àwọn ẹlẹgbẹ́ yín ṣe ń ṣoríire, tínú oníkálukú dùn.
Àtọ̀dọ́.
Ẹ̀sà òun ni ò jẹ́ kẹ́lòmíì para ẹ̀ kú torí pé ó darapọ̀ mọ́ àwùjọ ẹgbẹ́ ẹ̀, ó wò wọ́n bí ó ṣe rí. Wọ́n á rí àwọn ìyá àgbàlagbà tó jẹ́ pé a padà ìjọba Ondo State nígbà yẹn tí wọ́n ṣe empowerment freezer fún wọn láti gbé sí ilé.
Ẹ̀rọ amóhùntutù.
Bẹ́ẹ̀ ni, láti gbé sí ilé tán dẹ̀ fún wọn ní generator tí láti lè máa ṣe kí ni wọ́n á máa fi ta nǹkan nínú ilé.
Wọ́n fi ta àwọn omi tútù àti nǹkan ẹlẹ́rìndòdò.
Bẹ́ẹ̀ ni, tó yẹ pé kò nídìí pé wọ́n ṣẹ̀ ń lọ̀ta, pé wọ́n ṣẹ̀ ń pòrò àwọn ìyá 60, 70 years, tó jẹ́ pé kì í ní pé láti tún lè mú inú wọn dùn.
Inú wọn dùn.
So àwọn yẹn àṣebí àwọn yẹn báyìí, àwọn yẹn kan oríire tí wọ́n tó bá yẹ pé wọ́n bora wọn mọ́lé, kò ní sí irú àǹfààní yẹn.
Ká ní pé wọ́n sì bora wọn mọ́lé, wọn ò jáde.
So kán jáde wá, ẹgbẹ́ àwọn ọmọ yín, ẹgbẹ́ wọn wá, àwọn náà tó wà lé ọ̀dọ́ àti ojúlùmọ̀, ẹ jáde wá, ẹ wá darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ yín. Tẹ bá tún jáde, tẹ bá rí bí ó ṣe ń lọ láwùjọ àwọn ẹgbẹ́ yín, both state and federal la wà, ẹgẹ́ tọ̀rọ̀ mi.
Oyè.
So bí ó ṣe rí nìyẹn, state á fún wọn, federal fún wọn. Eléyìí tó bá ṣe ìgbà tó bá yá akàn ìwọ náà, tó bá dẹ̀ kàn ẹ́, kò séyàn tó ṣẹ̀fẹ̀ wá gbà padà ní ọwọ́ ẹ̀.
Mọ̀kànmọ̀kàn lóye Pàtàkì tó wà ń bẹ̀ ni pé kí gbogbo àwọn tó wà nílé kan jáde.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá jáde náà máa ń rí.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn lè jòkó nulẹ̀ kó sọ pé kíjọba ó rí.
Bẹ́ẹ̀ ni, kò lè ní kó rí ọ̀fẹ́ máa pọ̀ sí.
Ọmọ tó bá ṣípà là ń gbé.
Olóòlà Tọ́ ọmọọba Ayọ̀délé Fágọ́rọ́ là máa dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé a tún pè yín lónìí, ẹ̀sìn tí wọ́n á jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan lóòtú.
Mo mọ̀ pé àwọn ará ilé ti kẹ́kọ̀ọ́, wọ́n ti kọ́gbọ́n. Àwọn tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ àfín, àwọn ará ilé ti mọ̀ lónìí. Àfín kì í ṣẹni tá à ń dẹ́yẹ sí. Wọ́n kékeré kan ní discrimination, stigmatization. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, ẹ yé ṣe fáwọn àfín o, ẹ yé ṣe fáwọn àfín o. Ẹ mo bu ọkọ̀ pẹ̀lú àfín, mo wá ń sún sẹ́yìn, mo ń sún sẹ́yìn. Àfín ẹ̀ ṣàìsàn.
Òfin tiẹ̀ ti wà.
Ká máa dẹ́yẹ sí àwọn àfín.
Àwọn ará ẹ̀ ló yàtọ̀, àwọn ará ẹ̀ ló yàtọ̀. Orí àfín pé, orí àfín pé. Tẹ́ bá ń wo àfín lọ́ọ̀kan, tẹ́ bá ń wo pé ẹ kíníkan kíníkan, àfín ríran o. Ẹ dùn ó, tẹ́ bá pẹ̀lú àwọn tó sọ pé àfín wọn ríran dáadáa. Torí náà ẹ má yọ àfín, ẹ má yọ ọwọ́ wọn sẹ́yìn kúrò láwo ìdàgbàsókè àti ìgbáyé gbádùn.
Kó jẹ́ kí n sọ̀kúta lò ó.
Ẹ fa àwọn àfín mọ́ra. Òbí tó bí àfín, tọ́jú àfín. Tó bá mọ̀ pé ipá àtagbára rẹ̀ ò ká, gbé síta.
Ministry of Women Affairs wà ńbẹ̀, Agency for the Welfare of Persons with Disability wà ńbẹ̀ l'Ondo State. Ẹ lè pe àwọn adarí àwọn àfin nípínlẹ̀ Ondo àti níbi gbogbo ibi tó bá wà. Mo bí àfin o, bó o ní kí n ṣe tọ́jú ẹ̀, wọ́n á là ọ́ lọ́yẹ̀, wọ́n sọ fún ọ gbé lọ ilé ìwòsàn ìjọba, wọ́n sọ fún àwọn àmójútó tó yẹ kó o mójútó àwọn àfin.
Ọ̀rẹ́ mi, wọ́n á tẹ̀lé pè wá lórí ètò.
Bẹ́ẹ̀ ni, a máa fi ẹ̀rọ ìléwọ́ wa bá ti máa ń fi síta gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ kẹ́ ẹ lè pè wá bóyá ní nǹkan kan tó fẹ́ bá ọmọọba Ayọ̀délé Fágọrọ́là sọ lẹ́yìn ètò, tàbí màmá wa Adémẹ̀kó Bùsáyọ̀, àwọn tẹ́ bá fẹ́ bá wọn sọ, bóyá ẹ tiẹ̀ sí ní nǹkan tẹ́ fẹ́ fi ṣọwọ́ sí wọn, tẹ́ fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ lákòókò ayẹyẹ ẹ̀ tán máa ń ṣe lọ́dọọdún ọjọ́ 13 oṣù kẹfà ẹ̀, lágbára Ọlọ́run ẹ̀ àwa la ó máa wá, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa bá. Ẹ̀yin tẹ́ bá bí àfin kì í ṣèpè irú èmi báyìí bọ́lọ̀ bá kárí pé mo sì fẹ́ bímọ ni màá ní kọ́ lọ́ọ́ yọ̀ǹda àfin fún mi, ṣùgbọ́n ilé ti kú.
Ọmọ yín lè bí.
Ọmọ mi, ẹ jẹ́ ká fi ìlú lẹ̀ ẹ, bó bá dìgbà míì, bó bá dàsìkò náà, a máa sọ ẹ̀kọ́ lọ́run kó ṣàánú wa. Ọ̀rẹ́ mi Ọlátúnjà Charles òjá máa dágbére lórí ètò.
Ẹ máa ṣeun ṣeun bẹ́ẹ̀ yẹ fún wa ní orí ọ̀fẹ́ láti máa gbọ́ tiwa ní àkókò yìí. Ààbọ̀ ló yóò máa wà lórí gbogbo wa o.
Àmín.
Ṣùgbọ́n ẹ má dá àwọn ọ̀rẹ́ wa tán fẹ́ ṣọdún wọn ní ọjọ́ 4 sí àsìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ pé tí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tiwa. Orúkọ tèmi ò tí yí padà o, Ọlátúnjà Charles lórúkọ tèmi.
Honourable Speaker Àkàndá tilé toko tọ́.
fún gbogbo àwa Àkàndá Ẹ ṣeun, ó dàbọ̀.
Honourable Speaker, ó ṣeun ṣeun. Ọmọ Báyọ̀délé Fágọrọ́là, ẹ̀rọ ìléwọ́ pápá, ẹ máa pè, ẹ máa pè.
Ẹ ṣé gan. Ẹ̀rọ ìléwọ́ mi ní 080 66 79 79 73 72.
080 71 9 79, yes. 73 Ẹ tún pè lẹ́ẹ̀kan torí àwọn tó fẹ́ mú kálámù àti 080 66 79 73 72.
080 66 79 73 72.
Tọ́ mo mọ̀ pé tá a bá tún pè yín nígbà míì, ẹ̀yin àti arábìnrin Bùsáyọ̀ Adémẹ̀kó mọ̀ pé ẹ̀ tún yọjú sí a.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Tó ẹ̀yin aráalé, àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín. A ti ṣètò tòní náà. Ẹ mo mọ̀ pé ẹ̀yin náà ti gbádùn ẹ̀. Àwọn ẹni òòṣà, àwọn ẹni Ọlọ́run, wọn làwọn súnmọ́ Ọlọ́run, àwọn là ń gbà lálejò lónìí. Ẹ̀yin náà ẹ máa wò ó bóyá wọ́n súnmọ́ Ọlọ́run àbí wọ́n súnmọ́ Ọlọ́run, ṣùgbọ́n wọn ẹ̀yin ṣe jàgídíjàgan. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó. Ẹ lè bá wọn nídìí ìjàngbọ̀n, ẹ lè bá wọn lọ́gàá ọlọ́pàá, ẹ lè sọ pé àwọn kan ń ṣiṣẹ́ ìwà jàǹdùkú pé ẹ bá wọn àfin bẹ̀. Wọ́n máa ń ta kété sí gbogbo ohun ìríra, gbogbo ohun tí ò bá jẹ́ tọmọlúwàbí, àfi máa ń ta kété sí ni. Kí ló wá fà á tẹ́ fi sọ pé wọ́n ń ṣe èèyàn Ọlọ́run? Èèyàn Ọlọ́run ni wọ́n. Tọ́ ẹ ṣeun ṣeun. Ètò tòní ó ti ń lọ bí kùnkùndùn ni. Adúpẹ́dúpẹ́ ẹ̀yin tẹ́ pé ẹ bá wa fìfẹ́ gbọ́, tẹ́ bá wa fìfẹ́ wò ó, tẹ́ fìfẹ́ bá wa kó jẹ, ẹ mà ṣeun ṣeun. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò wá kò ní di tẹ́ máa náwó sí o. Etí tẹ́ sì fi ń gbọ́ wa, lágbára Ọlọ́run, kò ní di tẹ́ pé yóò di lọ́sàn-án gan. Ká máa dúpẹ́ lọ́wọ́ alága iléeṣẹ́ Kaftan TV jákèjádò gbogbo àgbáyé, ọmọọba Adébáyọ̀ Adéwọlé. Bàbá, ẹ ṣeun ṣeun, gbòòsà yín rèé o. Ọ̀gbẹ́ni Stephen Adéwálé tí wọ́n jẹ́ gíwá iléeṣẹ́ yìí, adúpẹ́ lọ́wọ́ yín, gbòòsà tì yín náà rèé. Gbogbo amójú ẹ̀rọ pátápátá, Fúbára Dédè, ẹnjìnì Aṣọlá àti gbogbo àwọn tó kù pátápátá lè dárúkọ, àkínkín pé àjọṣe wa kò ní bàjẹ́ o. Ẹ̀yin tí ń bẹ lẹ́nu ìloro, àkíyín. Gbogbo àwọn tó yẹ pé wọ́n ní nǹkan tàbí kejì ṣe pẹ̀lú Kaftan TV Yorùbá tí ṣàfojúsùn ayé tó rẹwà, a máa dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun ṣeun. Àti ṣètò níná ọjọ́ 8 òun ló tún dà tọ́. Tábà ní tẹ́fẹ́ bá wa sọ, ẹ máa wo àwọn ẹ̀rọ léwọ́ wa. Ẹ̀rọ léwọ́ wa ó ń kọjá lójú ẹ̀rọ máwòmáwòrán yín.
Ẹ yẹ ká kó pè fún
Ẹ á pè bá 081 63 59 06 44 àti 090 57 15 50 75.
081 63 59 06 090 57 15 50 75.
Tọ́ orúkọ tèmi ò tí ì padà, Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ Ọlásùnyàn lórúkọ tí mò ń jẹ́. Òkòtó ọ̀rọ̀ yìí rèé o. Bí mo ti máa wí fún yín ní gbogbo ìgbà, ẹ̀yin àkàndá tó yẹ pé ẹ béèrè nǹkan kan lọ́wọ́ wa pé ká ràn yín lọ́wọ́, bóyá nípa tí ń tẹ́ fi ń rìn tàbí pé owó tẹ́ fi ṣòwò àbí nǹkan kan, àwọn tá à ń bá sọ wọn tí ì dá wa lóhùn. Tá bá ti dá wa lóhùn, ẹ̀yin náà ó yẹ kẹ́ ẹ lè mọ̀ pé a fi jíṣẹ́, ẹ á jọ so yín pọ̀ lórí ẹ̀rọ ìléwọ́, ẹ bára yín sọ̀rọ̀. Nǹkan bá sì fẹ́ ṣe fúnra yín, ẹ jọ máa ṣe. Tiwa ni pé káwa kàn fi ẹ̀mí ìmoore kàn ká dúpẹ́ lórí ètò pé ẹ ṣeun ṣeun tí àwọn àkàndá tẹ̀ ràn lọ́wọ́ o. Tó gẹ́gẹ́ bí mo ti máa wí gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ má gbàgbé, ẹ jẹ́ máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkèlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.